Mo dúpẹ́ o, tẹ́ bá mi jagun àjàyè. Lágbára Ọlọ́run, ẹ̀ ní rí bí o, wàhálà ò ní dé bá yín o, ọ̀rọ̀ tẹ́ mọ́wọ́ tẹ́ mẹsẹ̀ kò ní jẹ́ titi yín o. Ẹ ṣé gan o.
Still on justice for MOHBAD. The voice you heard is that of MOHBAD's mother, and you're going to hear more. This woman, she's maybe not mentally stable because I cannot really say the exact thing about this woman. She's like a weather. What exactly is she hoping to gain from this one? Why so many U-turn here and there? What is really happening? What is going on here? It seems there is a grand conspiracy, like a mystery. A mystery. What exactly is this thing? It seems fingers joined together on the demise of MOHBAD. Let us listen to what she has to say, and we will talk more. Don't forget to like and share. Don't forget to tap on the subscribe button. And to encourage this channel, you can as well tap on that thanks button.
Nǹkan tí mo ní kí n sọ ni. Ok, sorry. Oh, ṣé ẹ lè sáré permit me for one minute kọ́kọ́ sáré dúpẹ́ lọ́wọ́ yín?
Ẹ yá o.
So
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Yes.
Ẹ ó yẹ sọ.
Ẹ ṣé o.
Go ahead, sir.
Ok.
Go ahead, sir.
Yeah, mummy nìyẹn, mummy fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ní. Ṣé ẹ ń gbọ́ voice wọn? Ó yá mà.
Ah, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olùfẹ́ mi, tẹ́ fẹ́ràn mi, ẹ ṣé o, mo dúpẹ́ o, tẹ́ bá mi jagun àjàyè. Lágbára Ọlọ́run, ẹ̀ ní rí bí o, wàhálà ò ní dé bá yín o, ọ̀rọ̀ tẹ́ mọ́wọ́ tẹ́ mẹsẹ̀ kò ní jẹ́ titi yín o. Ẹ ṣé gan o, ẹ ṣé tẹ́ gbà mí lọ́wọ́ ẹni tó kó mi síta, ọkọ tó tún kó mi síta, ẹ ṣé o, ẹ kú àdúró tì mí, ẹ̀yin olùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi, ọmọ yín ò ní ṣìṣe o, ẹ ní dààmú lórí ọmọ o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Gbogbo bí tẹ́ ti mówó tẹ́ fi ń ràn mí lọ́wọ́, Ọlọ́run á bá mi bùkún yín o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní jójó ọ̀tá yín o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sùn sílé ọ̀tá yín o. Ẹ ṣé gan o. Ilé àtọ̀nà yín ò ní dàrú o. Àwọn ọmọ yín ò ní ṣìṣe o. Lágbára Ọlọ́run. King White, ẹ ṣé gan o. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín, mi mọ orúkọ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣé o. Ìyá MOHBAD UK, ẹ ṣé o. Ojú òní tì yín, Ọlọ́run máa gbà yín. Lágbára Ọlọ́run, gbogbo bí wọ́n ti fẹ́ gbógun tì yín, àwọn ogun ọ̀run máa jà fún yín, àwọn ogun ayé máa jà fún yín. Ẹ ṣé gan, ẹ jẹ́ ń ṣẹ̀wọ̀n, ọmọ mi ò ṣẹ̀wọ̀n. Ọ̀rọ̀ tá a mọ̀ tá a mẹsẹ̀, ọba tó jò jẹ́ tèmi. Ẹ wọ ọkọ Jòsí tó tún kó wá síta. Ẹ ṣé o, tẹ́ ẹ jẹ́ kán tà àwọn ọmọ mi mọ́lé, àwọn ọmọ mi ò jẹ̀bi o. Àwọn tó pọ̀ ọmọ wọn, wọn ò lọ mú wọn o. Ẹ ṣé o, tẹ́ ẹ jẹ́ kí Jòsí fìyà jẹ mí gbé. Ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ ẹ jẹ́ ráre, tẹ́ ẹ jẹ́ kán tún bá mi ti àdúrà mọ́lé àti Dàróṣà ọmọ ìyá kan náà, mo dúpẹ́ o. Ọlọ́run máa yọ yín nínú wàhálà àti ìdààmú o. Ẹ ṣé o, ẹ má fi mí lẹ̀, ẹ jọ̀ọ́ o. Jòsí rẹ́ mi jẹ ní o, ó fẹ́ ṣì tì mí ní o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, òun àti ìyá Lọ́ládé. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Ojú ò ní tì yín o, àwọn ọmọ yín ò ní ṣíléyà o. Mo dúpẹ́ gidigidi gan. King White, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ilé àtọ̀nà yóò ní dàrú. Ìyá MOHBAD UK, ẹ ṣé o. Abẹ́rẹ́ olóore mi, gbogbo yín ẹ̀ ní bọ́ sómi o, ẹ̀ ní rógun ayé o.
Pinky, Pinky, Bufex, Ọmọlọ́lá, Mercy found me,
Gbogbo ayé ní jà yín o. Tẹ bá máa jókòó, tẹ bá máa fẹ̀yìntì láti máa jẹun ọmọ, ọmọ aráyé ò ní gbépo sálà yín.
Happy Mary,
Wọn ò ní dájọ́ kó Ẹ ṣé, mo dúpẹ́.
gbogbo àwọn tó wà ní kíní, everybody ló ń dúpẹ́ lé lórí.
Mi ò mọ tí mo tún máa tún gbà tí mo tún máa fi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kú àdúró tì mí o. Ó fẹ́ ti àbúrò mi mọ́lé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣó dẹ̀ dá bẹ́ẹ̀? Ṣó dáa? Ṣó dáa tí Jòsí wá ń bẹ̀yìn ẹ̀jẹ̀ ọjọ́ ọ̀la ẹ̀ wá fi ń tàràkà? Ìyá Lọ́ládé bí ọmọ méje ló bí o. Ọmọ mẹ́ta ni mo bí o fún Jòsí o. Ẹ wò bí Ìyá Lọ́ládé ṣe ń ṣe. Ìyá Lọ́ládé fún àwọn ẹbí mi gbẹ, kò jẹ́ kí Jòsí ráyè ọmọ, kò.
Jẹ́ kó ráyè ìyàwó, kò jẹ́ kó ráyè ọmọ ọmọ. Ó wá ń da Jòsí ríbo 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 ríbo. Ayé ìyá Aláládé náà máa bàjẹ́ o, òun náà máa ṣàgbákò lágbára Ọlọ́run. Àdábí tó bá yẹ pé mo ṣèkà fún epo Mohbad, ata Mohbad, iyọ̀ Mohbad, owó tí Mohbad ń fún wọn nínú ẹbí wọn, ó máa bí wọn léèrè. Ọmọ mi ò ṣèkà fẹ́nikẹ́ni o. Ẹ wá ejò sí bó ṣe rí. Tí ò bá ń ṣe Ọlọ́run olùgbèjà, tí ò bá ń ṣe Ọlọ́run tó dìde ìgbèjà àti Mohbad tí ó sùn, ṣé ọmọ tún ti dàrú ṣàmọ́lé àti àdúrà? Ìkànnì Jòsí àti Aláládé. Ìyá Aláládé ó tún wá ṣe ẹlẹ́rìí, ó tún mú ọkọ ọmọ títí ẹ̀ lọ́wọ́, kò bẹ̀rù pé ọmọ tèmi ti sọnù, òun tún mú ọkọ ọmọ títí ẹ̀ lọ́wọ́, wọ́n tún wá ṣe ẹlẹ́rìí òkú tó ti kú, ọwọ́ ń jẹ́rìí èké. King White, ẹ ṣe, ẹ ní ṣubú dànù lágbára Ọlọ́run, ẹ ní pàdé alágbàkó. Ẹni tó máa bá yín, tó máa bá yé yín jẹ́, ẹ ní pàdé ẹ̀. Ìyá Mohbad UK, ẹ ṣé o. Gbogbo ẹni tó bá ti gbógun tì yín, ogun máa pa wọ́n ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ jẹ́ kójú tì mí, ẹ jẹ́ kó ti mú, ẹ jẹ́ kó ti Dàróṣà àti Mohbad àti àdúrà, ẹ jẹ́ tí wọ́n mọ́lé. Ọ̀rọ̀ táwọn ọlọ́mọ mọ́ tí wọ́n mẹ́sẹ̀ ó lé ní Dàróṣà ṣe o. Àdúrà òjẹ̀jẹ̀ bí o. Jòsí àti Aláládé ti fẹ́ káwọn ọmọ mi mọ́lé. Àwọn kan tí ń dunú pé kán tún tì wọ́n mọ́lé, inú àwọn kan tún ń dùn pé kán tó tì wọ́n mọ́lé. Ẹ bẹ̀rù Ọlọ́run. King White, ilé àtọ̀nà yóò ní dàrú sẹ́. Ìyá Mohbad, ilé àtọ̀nà yóò ní dàrú. Ojú yín bá ìṣeré, àwọn ọmọ yín máa ṣojú yín, ẹyọ kò ní yọ sọnù lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúrótì.
Okay.
Ẹ̀yin tó kù tí mi ò mọ orúkọ yín, mo kí yín o. Ẹ ṣé o, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin ẹlẹ́wọ̀n tún ìyá Mohbad, èṣù ò ní yà yín lágbára Ọlọ́run. Ọ̀tá ò ní dáná burúkú sí yín láàrin lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú mi, àwọn ọ̀rọ̀ á máa tọ́jú yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé gan o.
Okay.
Ilé yóò ní jóná o, ayé yóò ní jóná. Ẹ̀yin tó máa kó bá yín, ẹ̀yin títí ẹ ti jóná bíi tìyá Lọ́ládé, ẹ̀yin bá dòwò pọ̀ o lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Kí kí yín ni o. Ẹ ṣé o, mo dúpẹ́ gan o.
Welcome back. Now, that was Mohbad's mother. She's saying thank you to those, what are we going to call them? What are we going to call these people? I know you have names that you must have stored to call this group of people. They have names on different platforms, but what do you call them generally? These are the supporters of Mohbad's mother, supporters of WUNMI. These are the anti-justice people. They are against Mohbad's father. Now, it is okay. We are not saying that everybody must. We are not, this is not an authoritarian thing. It's democratic. You are either here or there. That's why we have light and darkness. We have evil. We have good. We have terrible things and we have good things. We can compare and contrast. But the point is this: who in their right senses will embrace this foolishness? Who in their right senses will join? Unless you are the same or you've been paid. So Mohbad's mother came out to thank her supporters, those that have dedicated their time against Mohbad's father, to lambast Mohbad's father, to insult Mohbad's father. Now, one of them is asking questions, saying that the police station that Mohbad's father went, how come Mohbad's father is not giving them the name of the said police station? The thing is this, he doesn't need to give name. He said, we all went. So it means that others were involved, others were there. Those people are in your camp. They can as well give you the name of the police station that he took Mohbad to, hoping that they will all be arrested. But because of their foolishness, because of how empty many of them are, they are saying, hey, someone should question Mohbad's father. Tell us the police station. You say you love Mohbad so dearly, and you saw your son. You saw a pool of blood. How come? What do you expect him to do? What he did was to go to the police station. He said his expectation. Don't forget that this man is in a state of mind that is not clear. How did this happen? Oh my God. With all the prayers that we did. Now, I will take you back to what Mohbad's mother said. Mohbad's father didn't say this, that Mohbad's father had requested for any clothes that Mohbad had worn. Bring, let us do some things on it. She said she did not agree because of the other woman in Mohbad's father's life, that she cannot give her own son's clothes to that man, particularly that that woman is one that took Mohbad's father to the so-called place where prayers are to be made. What if this woman transfers the glory of my son or do something terrible? So she's okay. She's right in that aspect. If she said, no, I did not want to do what they said, but not to appear like I don't want to. I went to the market, I bought clothes of Mohbad's size and gave it to them, a used one. I said, oh, this is his clothes, take. They did what they did. So Mohbad's father might be thinking, why? What happened? Why did it happen this way? We did all we did. We did prayers. Why did this boy pass away this way? He might be thinking of that. He might be shocked at that time. So he went to the police station. That was the next thing that came on his mind. He thought he was in a country where, I mean, that location, he thought things would work and favor him. He thought things would work as it should. Not even favor. He thought that things will work the way it should. He went to the police station. He reported all that happened. And he thought that the police was going to act, that they were going to arrest all that were there when Mohbad passed away. Apart from him requesting for papers to take Mohbad to the morgue, and also that the police will arrest who they need to arrest. He said they didn't do nothing. That the police rather chased him out, saying, hey, why didn't you report to us when Mohbad passed away? And the man is like, how can I report to you ahead? I was called and I just came not so long ago. We are talking about something of like 1 hour ago. I just arrived. They didn't do nothing. So they said Mohbad's father should tell them where. Can you guys imagine? Mohbad's father should tell them where that police station is. How could he have come up with lies? How can Mohbad's father come up with this kind of lie, mentioning Darosha, Adura, Wunmi? This man has never changed any of the things that he said from the beginning till today. But because these guys are lame and empty, maybe some of them are relatives of Wunmi's family, or they just dumb people. If this is to happen to some of these guys talking, you'll be shocked at the reaction that they will give. You'll be shocked. So, Mohbad's mother, she has nothing more to say. At any time, any opportunity, any given opportunity, she uses it to lambast Mohbad's father. She does not dwell on what took her son away. She is working against her son. She is thanking whoever is interested in listening to her that she's so grateful that they did not allow Adura and Darosha go to jail, because Mohbad's father didn't care. He said, if you guys are going to rot in jail, you must rot in jail. He said he's not going to back down on this one. You know, Darosha is the one that embalmed. We all know this. Darosha is the guy that embalmed. But because they needed to play the game, they needed to play the game. So they had positioned Adura as the embalmer of Mohbad. The embalmer of Mohbad, Adura. This was more like a way to cripple Mohbad's father. They said, oh, he will not want to lock up his son. He want to drag his son to the court. But the man shocked them. He shocked them. He said, I will go ahead. I will go ahead. I will do it. He said, yes, this is what it is, and this is what I'm going to do. They got shocked. Mohbad's mother started throwing tantrums, screaming, Josie, Josie, you want to take your son to prison. You want to lock up your son. You want to lock up Darosha. I'm kind of thinking this will go to the court. Even if they have not been locked up now, this will go to the court. Mohbad's father should not step down on this one, because That boy, Adura, will be a danger to him. From the way I'm looking at it, Mohbad's mother does not mind to manipulate Adura or Darosha. Now, I want you guys to be very serious about this. You might say this is a prophecy. Yes, Mohbad's father should be careful, because from the way I'm looking at it, this woman, Abosede, Mohbad's mother, can manipulate or sow a seed into the heart of Darosha, a younger brother, or Adura, a son, to RIP Mohbad's father. Very easy. Very easy. She will work on the manipulation for a period of time and then watch to see if something will happen. Now, it is easier for Darosha because that's not his father. But for Adura, maybe a little bit of, oh, this is my father. I can't go and buy my father. I can't go and rip my father. I can't do that. But who knows? Because from the way this woman sounds, from the way she sounds, from the way she has portrayed herself all this while, if she can do this to her own son, Mohbad, who else can she do it to? She can do it to anybody, particularly Mohbad's father, that sort of look like, I'm kind of wondering, she keeps talking about this other woman, other partner in the life of Mohbad's father. To her, that's the problem. That woman has destroyed the life of my family, destroyed the life of the children, of my husband. This is a woman that left many years ago, started family somewhere else, and even has children over there. Mohbad had tried to unify everyone together because even the so-called man that her mother went with is 0-0, nothing. No sensible thing. Nothing reasonable. Nothing reasonable. Nothing sensible. So look at it. Look at it. Just imagine. At the end of the day, at the end of the day, she is now claiming that the other woman that came into Mohbad's father's life when she was not existing is now the person that turned our own family apart, saying, can that woman do this with her own children?